أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ذي الجلال والإكرام، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، تفرد بالربوبية على الدوام، تفرد بالربوبية على الدوام. وأشهد أن سيدنا محمدا عبد الله ورسوله، عبد الله ورسوله، قام بشكر ربه حق القيام، صلوات ربه عليه وأزكى تحية وسلام. عباد الله، فإننا لما عرفنا مقام الحمد والشكر وأهميته نتعرض لمقام أعيذ نفسي وإياكم منه، وهو مقام كفران النعم. فبقدر عظم فضل الشكر يكون عظم جرم الكفر، وعاني بالكفر هنا كفران النعم. إن من كفر النعم ازدراء نعمة الله علينا وانتقاصنا بها، وهذا من خصال النفس الدنيئة الطماعة التي لا تشبع ولا تقنع، بل تحب أن تجمع وتجمع. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا حب أحدكم أن يعلم قدر نعمة الله عليه فلينظر إلى من هو تاتا ولا ينظر إلى من هو فوقه. وأنه كذلك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: انظروا إلى من أسفل منكم ولا تنظروا إلى من هو فوقكم، فهو أجدر ألا تزدروا نعمة الله. فينبغي أن أو ننظر إلى من هو أسفل منا في أمور الدنيا، أما في أمور الآخرة أو أمور الدين فننظر إلى من هو أعلى منا، لأن الدنيا ضيقة والآخرة فسيحة واسعة، وفي ذلك فليتنفس المتنافسون. بارك الله لي ولكم في القرآن الحكيم، ونفعني الله وإياكم لما فيه من الذكر. أقول ما تسمعون، أستغفر الله العلي الجليل لي ولكم من جميع الذنوب والخطايا، فاستغفروه فتائبوا من الذنوب كما لا ذنب له، وتوبوا إليه إنه هو التواب الرحيم. الحمد لله، الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه. Ọlọ́run a dá ọpẹ́ fún ọ lọ́pọ̀lọpọ̀, àfọpẹ́ fún ọ látara orí rẹ, ìkẹ́ rẹ lára wa. Pàtàkì ọpẹ́ àti mímá dúpẹ́ náà ni a ti ń bá bọ̀ nínú ìbánisọ̀rọ̀ wa ti jẹjọ́, eléyìí tá a fi ń sọ títóbi orí Ọlọ́run lára wa. Àjùwà níwèé ìkẹ́ ti Islam tọ́lọ́n subhanahu wa ta'ala tó ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Bàbá ní ká máa ka orí Ọlọ́run, àlè kátán kódà Ọlọ́run tí kì í oníkọ̀lí inú mi ní ibadiya shakur. Díẹ̀ nínú àwọn ẹrú mi ni wọ́n máa ń dúpẹ́ oore mi. Ọlọ́run àbíọ́ mọ́sálá ìtú ẹnìkọ̀ọ̀kan máa wá má ara díẹ̀ tí wọ́n máa dúpẹ́ oore Ọlọ́run. Ọlá títóbi Ọlọ́run. Ọlọ́run adúpẹ́ fún ọ, adúpẹ́ fún ọ látara ìṣesí oore rẹ lára wa. Èyí tó ń lè jẹ́ àmà lóore, gbogbo oore Ọlọ́run tó bá ṣe fẹ́ dá Ọlọ́run bí a máa fi sọ̀rọ̀ kí wọ́n máa rápẹ̀rẹ̀ lára wa, ká má pa oore Ọlọ́run mára, ká má pàkí Ọlọ́run mára.
Ọlọ́run ní fa amma bi ni'mati rabbika fahaddith. Ọlọ́run ní gbogbo ìdẹ̀ra tó bá èmi ọba rẹ bá ṣe fún ọ fi sọ̀rọ̀. Ọlọ́run nífẹ̀ẹ́ à ń yára asara ni'amihi ala ibadi. A máa dùn mọ́ Ọlọ́run kọ́ máa rórí pa àdẹ̀ra rẹ̀ lára àwọn ẹrú ẹ̀. Inú Ọlọ́run èédùn kọ́ Ọlọ́run kí ọ, ó ṣe oore fún ọ nítayé, ó lásọ tó lè wọ̀ wọ́n wè kísà. Wọ́n sá máa mọ̀ pé Ọlọ́run kí ọ, inú Ọlọ́run ò lè dùn sí ọ. Ó ṣe oore fún ọ, ọlágbára àti jẹun tọ́ da. Ọ̀sánìkáyọ̀ mọ́ bá àmọ́ bó ṣe rí. Ntí ọ̀dà lọ́sàn jẹ́, o tún fìyà já wọn tí ń bẹ lábẹ́. Inú Ọlọ́run ò lè dùn sí ọ. Ọba wọ Ọlọ́run ó lè kákẹ́rẹ́ ń kó lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run inú rẹ̀ á máa dùn. Ẹnu pé kéèpé èèyàn Ọyọ onígbéraga ni, wọ́n ṣe gbéraga. Gbogbo tọ́lọ́run bá ṣe fún ọ, rẹ̀ra rẹ̀ lẹ̀ lórí ẹ̀. Mọ́jọ rẹ̀ lójú, mọ́ròpọ̀ jẹ́ nǹkan. Ọwọ́ Ọlọ́run ló sọ tó tó ọ̀rẹ́ bó ṣe tó, bó tó tẹlòmíì tí ò rí bíi tiẹ̀. Ọlọ́run ló ní gbogbo nǹkan. Tọ́lọ́run bá ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run fẹ́ káwọn máa rí lára wa. Ọ̀kan nínú àwọn sàhábà ọwọ́ abá síwájú ẹ̀dá Anábì wa Muhammad lọ́jọ́ kan wà á ná wọn òjíṣẹ́ Ọlọ́run orí ìṣesí tọ́jọ́ ìṣesí tí ò dùn wò lára sàábẹ̀ yìí. Ànábì wa ń bi léèrè pé alilakami máàlì tí ò sówó lọ́wọ́ rẹ ni, ṣé bó olówó lọ? Kọ́lẹ̀ náà sàábẹ̀ yẹn ni mo sọ fún ànábì wípé bẹ́ẹ̀ ni owó ń bẹ. Ó lọ ànábì tó wá ń bi léèrè pé mi ayílí máàlì, ọ̀nà àrán owó wo lọ gbà ní owó ló ní lọ nínú owó ni mo sọ fún pé min kullin minal ibili wal khayli wal raqiqi wal ganam. Ọlọ́lọ́run Kẹ́mi tọ́ba ṣe nínú nǹkan oko, mọ̀ ń tara nǹkan oko oríkì Ọlọ́run. Mo ní ràkúnmí, mo lẹ́sìn, kódà mo lẹ́rú, mo lágùtàn, oníranran nǹkan oore ni mo ní. Ànábì lọ́lọ́run kí ọ. Ọlọ́run mọ̀ pé fáyidá takalọ́wù máa là. Gbogbo ògbọ́ Ọlọ́run bá sọ̀nà àdẹ̀rà fẹ́ dà á tó fún lówó fáliyúra alẹ́ ìka, Ọlọ́run fẹ́ máa lórí pẹ̀ lára ẹ̀. Ẹ̀sìn wa nù. Kìí ṣe pé kéèyàn wá máa pé kí Ọlọ́run ó lè rí òun lẹ́lẹ́sìn pàtàkì kọ́ wá máa rún pa. Kìí sínú ẹ̀sìn wa béèyàn bá ní àmọ̀ pé òní. Ṣùgbọ́n tọ́lọ́run bá fún yàn, ìdẹ̀ra nìyẹn, Ọlọ́run fẹ́ máa rórí pa àdẹ̀ra yẹn. Kúlù wàsúrọ́bù wàlìbọ́sù, ànábì lọ sọ bẹ́ẹ̀ fún wa. Ànábì ní ẹ máa jẹ ń tọ́ da, ẹ máa mu ń tọ́ da, ẹ jẹ ń tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́, ẹ máa múnú tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́, wàlìbọ́sù, ẹ wò èyí tọ́ dánú aṣọ yín, míngẹ́rì tarafin wàlà kùlà. Ẹ sá má ti ṣàṣejù, ẹ sì má ṣe gbéraga látàrẹ̀. Méjì tí wọ́n fi rónú kọ́ má já ṣejù, kó sì má jẹ́ tíkíní ti gbéraga, kọjá èyí tẹ́ fi máa sin lọ́hùn. Ọlọ́run subhanahu wa ta'ala onífẹ̀ẹ́ kórí dẹ̀ra rẹ̀ lára ẹrú ẹ̀ dúnà ájábìn tí ò ní ṣe èyí tó fi máa tí ó fi tó fi pèrè ní nǹkan tọ́jọ́ rẹ̀ lójú ipò ọjẹ́ nǹkan kan tí ó ṣe èyí tó fi máa ṣe gùrú ọmọ fi tan rẹ̀ jẹ tàbí gbéraga. Ọlọ́run fẹ́ orípa adẹ̀rẹ̀, ó sì fẹ́ ká máa dúpẹ́ fóun. A máa dúpẹ́ bágbára wa bá ṣe tó, bágbára wa bá ṣe máa. Ọlọ́run á dúpẹ́ fún ọ. Ọlọ́run á dúpẹ́ fún ọ. Mọ́sọ̀wálẹ́rú tí wọ́n máa ṣe kèfèrí sí ọ. Nínú ṣe kèfèrí sí Ọlọ́run, òní kéèyàn ó fojú yẹpẹrẹ ẹ̀dẹ̀rẹ̀ Ọlọ́run. Bí kí lọ́lọ́run wá ṣe fẹ́mi. Ṣe kèfèrí sí dẹ̀rẹ̀ Ọlọ́run o. Gbogbo tọ́lọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa ìdẹ̀ra kan ní tá a lè dúpẹ́ ẹ̀ tán. Ó lè máa wo tọ̀dọ̀ tiẹ̀ pé òtó tẹlòmíì, tẹlòmíì náà òtó tiẹ̀. Bílẹ̀ ayé ṣe wà nù, tẹlòmíì náà òtó tiẹ̀, títẹ̀ tí òtó tiẹ̀ ní ó fi wá máa dúpẹ́ tiẹ̀. Èmi lámarí náà nu. Èmi bí tèmi mo ṣe ń sọ pé kò ṣe yìí, ó sì san ju ti lámarí lọ. Èyí náà ló fi wá máa dúpẹ́. Mùsùlùmí ẹ jẹ́ni tí í ṣe kèfèrí sórí Ọlọ́run.
A máa dúpẹ́ fún dẹ̀rọ Ọlọ́run. Aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ó ní idha habba ahadukum an ya'lama qadra ni'matillahi alayhi. Bẹ́rù bá fẹ́ mọ bódi wọn àdẹ̀rọ Ọlọ́run ṣe tó lọ́dún ẹ̀, ó lè tara ẹ̀ mọ́. Torí tá a fi kú ò láyé látún máa rí ntọ́wọ́ wé tẹ̀. Tọ́ba jẹ́ pé tara ẹ̀ ló fi wá ń wò ó, ò ní mo rí Ọlọ́run lára ẹ̀. Torí ó tún máa rí ntó kù. Kò sí tó lè di ojú kòkòrò wa ju èpè lọ. Njọ́ wọn bá sẹ́ èpè mọ́ wa lójú tí wọ́n san mọ́ wa lẹ́nu, njọ́ náà lójú kòkòrò tá à ń wá láyé tán. Ẹbí wọn náà rí wọ́n dààmú táyé ń ṣe lọ́nìí sìn. Sáwọn tí wọ́n tún sáré jẹ́nàjẹ́nà tí wọ́n wá ń dọ̀bálẹ̀ fẹ́yìn tẹ́ ẹ̀ tún ẹ̀wọ̀n tí wọ́n ti ní ìwọ́n tún máa ọba ní wọ́n dọ̀bálẹ̀ kó lè fún bu ẹyọ kan nísìnyí yọ dọ̀bálẹ̀. Bọ́ ọba ní wọ́n wá sunlé rẹ̀ fún dídíjọ́ mẹ́ta kọ́ máa bọ́ ṣe ń jẹ yọ wá. Pàápàá tó bá tiẹ̀ mọ̀ pé o lérò lọ́mọ pàwọn èèyàn yí ọ ká, ó ti jẹ bẹ̀lẹ́ lásìkò yìí. Tẹ̀ wọ́n máa ṣe ara pé ojú kòkòrò ọmọ èèyàn ò lè kún. Tọ́ba lè kún ni tí wọ́n ti ní láyé ti tó. Ṣùgbọ́n kò lè kún. Bí wọ́n bá tún kú òǹbí eléyìí tí wọ́n sọ̀kalẹ̀, wọ́n ó tún pa ń lọ bòmíì. Láyé ṣe rínu, láyé ó ṣe máa lénu tí kú edé. Níjọ́ kú bá dé, níjọ́ náà lójú kòkòrò èèyàn tó dópin. Bọ́ọ̀bá wa fẹ́ mọ orí Ọlọ́run tọ́lọ́run ṣe fún ọ tó ṣe fẹ́mi, kémi ọmọ wàrà mi mọ́ wàrà ẹ̀. Ànábì ní tí ọmọ wò fàlìyànzúrú ila man huwa tàtà. Ìwọ wẹ nìkan tọ́lọ́hún òṣèrú ti ń bẹ lọ́dọ̀ ẹ tí ò ṣe fún. Ó ní ọmọ wò mọ́ wo àwọn tí ń bẹ lókè o. Bọ́ ọba ti wo àwọn tí ń bẹ lókè, oore tọ́lọ́hún ṣe fún ọ yọ yẹpẹrẹ lójú ẹ̀. Tọ́ ọba ti wo àwọn tó ju ọ lọ, ò ní ka oore Ọlọ́run kún kankan. Ọkàn máa wò pé bóun ní tiẹ̀ ṣe á rí. Lẹ́sà ayé kan náà lájọ wèmí àti lágbájá ni. Ó ní tèmi. Èèyàn á lè bá débi kèfèrí tí ò ní sílọ̀ gan mọ́. Lámàní gan tí ò kúkú tí ò kírun gan, ọ dáa fún ju tòun tó ń kí lọ. Kí aláǹfààní wọn ọ̀hún. Okú lóore fóun gan kóhun ọmọ kírun ọ̀hún. Àìmọ̀ orí Ọlọ́run ló tì í síbi ìṣe kèfèrí sọ́lọ́run. Ká má wo ẹni tó ga jù á lọ nípa ayé, ẹni tá a jù lọ ni a máa wò. Aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad ó ní unzuru ila man huwa asfala minkum. Ẹni tí ń bẹ ń sàlẹ̀ yín nípa ayé ni ẹ máa wò. Wala tanzuru ila man huwa fawqakum. Ẹ má wo àwọn tí wọ́n jù yín lọ. Fa huwa ajdaru alla tazdaru ni'matallah. Bẹ́ẹ̀ bá ń ṣe léyìí, kò ní lè jẹ́ kẹ́ ẹ yẹ̀yẹ́ kẹ́ ẹ yẹpẹrẹ ẹ̀dẹ̀rẹ̀ Ọlọ́run tí ń bẹ lára yín. Ọlọ́mọsálá ìsànú ẹnì kọ̀ọ̀kan wa. Tọ́ba ṣe nípa tẹ̀sìn, ẹni ojú yẹn lọ lèèyàn máa ń wò. Ẹni tí èèyàn rí pé ó tún ga jù yẹn lọ́nù gbàgbọ́ lèèyàn máa ń lé pèmí náà fẹ́ dàbí lámarín. Ebi èèyàn ló náà tó fi ṣe nǹkan báyìí tó fi rọ̀ lọ́rùn yóò sì níra kò kú. Àbẹ́mi náà bá ṣe yóò ṣe kíni ọ̀rọ̀ èmi náà lọ́rùn là máa lé. Àní wẹ́ńtọ́ wà ń sàlẹ̀ pé ibi táwọn gan bá dé yìí gan sí ti ọ̀wá sẹ́jú tí lámarín lọ. Àwa ń kírun, òun ọ̀tí ẹ̀ kí nǹkan kan má wọlé wọn. Ọ̀ ń bàjẹ́ ẹ̀sìn bàjẹ́ lọ́mọ ọlọ́nu má wọlé wọn. Ọlọ́mọsálá ìsànú wa. Ọlọ́ni wa fi dhalika falyatanafasil mutanafisun. Ọlọ́ni ká máa wẹ ní ojú àlọ́ nípa ẹ̀sìn ká máa lé. Ọlọ́ni ní kẹ́ ẹ máa ṣèdíje fún. Òní ẹ máa sáré tètè tẹ̀lé, ẹ máa sáré láti bá ẹni tó ju yín lọ́nú ẹ̀sìn. Ẹni tó ju yín lọ́pàá táyé ẹ má lé, ẹ má bàa jáàmù. Òun láyé ń lé lónìí tí wọ́n fi jáàmù. Ẹni tó ju wọn lọ òun ni wọ́n lé. Bẹ́ẹ̀ sì ni kò sí ti ń jẹ́ pọ̀ ayé lónìí tó èèyàn lè lé bá ibi kéèyàn parí ẹ̀ síbi ikú náà ní ọbàjá. Mẹ́rin lèèyàn ọbàjá o. Bẹ́ẹ̀ ni ọbàjá. Agbára kò lé kádàrá Ọlọ́run kò lé bá. Bẹ́ẹ̀ èèyàn bá ní nǹkan ọba wọ Ọlọ́run tí ẹbẹ̀ nìkan ní darí wa yìí. Ó lé ó lépò yìí. Ó sì débẹ̀ sọ́wárì lò. Lẹ́ẹ̀fì mọ́ títóbi Ọlọ́run sórí lò. Ó wọ́n bá tún bó kó tó fàdá gbáṣẹ́ pápá sínú Ojú inú ná ọlọ́ra ha òmòmílé ọjẹ́ tí ẹ̀kọ́ wọnú. Ẹni tó sì lè lò agbára owó gbẹ ipò ń bẹ́ táàfin máa dúpẹ́. Èèyàn máa ń dúpẹ́ ni ọmọ wo tọ́lọ́ ń bá ṣe ó fi máa wọ́n wò, ó máa fi wọ́n lé wo, ó fi wọ́n yìí ọwọ́ àmóore tọ́lọ́ ń ṣe fún ọ. Ọlọ́run àdúpẹ́ fún ọ. Olórí wa náà bá ní fún lálàáfíà, bá ní rántí àlàáfíà sí i. Ààrẹ wa Muhammadu Buhari, gbogbo nbí tí nǹkan náà kù ní ara ààrẹ wa, Ọlọ́run bá ní rántí àlàáfíà sí i. Gbogbo ẹni tí ó wá gbádùn náà la ṣàdúrà bẹ́ẹ̀ fún kárí, Ọlọ́run bá ní rántí àlàáfíà sí wọn o. Ọlá àti tóbi Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan wa náà má fà ìsàn sí wa, Ọlọ́run máa kíyèsí wa. Èyí tá a fẹ́ ṣe lọ́la nípínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run àbẹ̀ ọ́ mọ́sẹ̀ lókun fa burú fún wa o. Ọlọ́run mọ́sẹ̀ lókun fa burú fún wa o. Bí àsìkò yìí ti ń jásìkò sísọ dáadáa, lílérí dáadáa, àtún ti ń gbọ́ dáadáa nísìnyí. Àbẹ́ máa gbọ́ gbogbo ọ̀nà yín tí ọ̀dà wọn tó láwọn ọba ní ṣe lórí ọjọ́ ọ̀la náà ni. Gbogbo omi tí ọ̀yọ́ aláàtún máa mú mi láti ẹnu ẹ̀rọ. Àtún ti ń gbọ́ lè rí tó dùn, àwọn ọ̀rọ̀ tó dáa. Gbogbo ẹni tá a rí lù, gbogbo wọn ti wọ̀ lù, wọn ti ń sùn tí a ní ìsìn àtijọ́ ń gbé, a máa tanra wa ń so. Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ó dúró tí a ọjọ́ ọ̀la, Ọlọ́run ṣe lọ́jọ́ òbùkún fún wa. Ọlọ́run má ṣe lọ́jọ́ ọ̀dààmú o, má ṣe lọ́jọ́ fìtínà fún wa o. Wa in aradta fitnatan bi qawmina fatawaffana ilayka ghayra maftunin. Ọlọ́run àbẹ̀ ọ́ gbogbo ìgbà tó bá gbèrò fìtínà gba gbogbo àwọn èèyàn àwọn tá a jọ ń gbé, Ọlọ́run má mú wa jáde láì fìtínà wa pàápàá. Ọlọ́run má fìtínà wa, Ọlọ́run má dà wá láàmú. Ọlá àti tóbi ọlá ipò náà tí wọ́n ń lé tí wọ́n ń dààmú, eléyìí ń sáré, èyí náà ń sáré, gbogbo ẹni tí ó débẹ̀ tí ó jòrè fún wa, èyí tá à ń bá bọ̀ kọ̀ rọrùn tó omi ìlà tó fẹ́ tún ṣe rè, ẹni tí ó débẹ̀ tí ó máa jẹ́ rọrùn fún wa lọ́lọ́run tí ó débẹ̀, ẹni tí ó débẹ̀ tí ó tún lékún èyí tá a wà nú ẹ̀ yìí, Ọlọ́run má mú débẹ̀ o. Ẹ sàmí eléwọ̀n yìí sọ̀rọ̀ ẹgbẹ́, èyí sọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ bí èèyàn bá máa ti ń ṣíá ló sì mọ̀ pé èdè téèyàn máa ń gbẹ ẹnu ẹ̀ lọ títí òun ní gbogbo tí ó jòrè fún wa oníkọ́lọ́ nǹkan máa ṣe fún wa. Ọlá àti tóbi ọlá àwọn tí wọ́n sì wà nínú agbára báyìí bá ní lò wọ́n fún àyípadà dáadáa orílẹ̀-èdè yìí, lò wọ́n fàyípadà dáadáa ìpínlẹ̀ yìí, Ọlọ́run lò wọ́n fàyípadà dáadáa ìjọba ìbílẹ̀ wa. Ọlá àti tóbi Ọlọ́run, gbogbo àwọn tó wá kákòóso Olúwa lé lọ́wọ́, ó bẹ̀rẹ̀ lórí bàbá wa Olówù ti Tẹ́lẹ̀mù, Ọlọ́run bá ní máa kíyèsí wọn. Ìdarí ìlú yìí bá ní fi lé wọn lọ lórí dáadáa, wàá jèrè ǹjẹ́ ti Islam ọkọ̀ mbẹ́. Ọlá àti tóbi Ọlọ́run bẹ̀rẹ̀ lórí bàbá wa ìmáàmù àgbà fúnlùú yìí, ọ̀kárí gbogbo àwọn tí wọ́n ń gbé àkóso ẹ̀sìn lọ́wọ́, Ọlọ́run bá ní máa kíyèsí wọn, Ọlọ́run bá ní máa dáàbò rẹ̀ bò wọ́n, máa tọ́ wọn sí tí ó jòrè fún ọ. Ọlá àti tóbi Ọlọ́run, gbogbo àwọn tọ́lọ́run wá lò tẹ́ ń jẹ́ Sàmàrí Sàmàrí àdínì ni àwọn ọ̀tọ̀kùlú tó jẹ́ pé àwọn Ọlọ́run lò fún ìgbélu ìdúró, Ọlọ́run bá ní dúró tẹnì kọ̀ọ̀kan o. Àánú Ọlọ́run máa bẹ́ni kọ̀ọ̀kan wa gbé, Ọlọ́run dúró tì wá, yọ́nú sí wa. Ọlá àti tóbi èrè Ọlọ́run, iléyá tún dojú kọ wá báyìí. Adúpẹ́ kó ní kí ìtùnú ọba wa láyé. Ọlọ́run adúpẹ́ fún ọ o, Ọlọ́run adúpẹ́ fún ọ o, Ọlọ́run adúpẹ́. Iléyá tí ń bọ̀ jọba wa láyé o, Ọlọ́run jẹ́ ọba wa láyé o. Káwá fi núdùn àtàláfíà, Ọlọ́run jẹ́ àfi ṣe, ká lékún nígbàgbọ́, ká lékún ní imán, kó rí wọ́n máa lékún. Subhana rabbika rabbil izzati amma yasifun. Salamu ala al-mursalin.